Change, o ò lè change. So ó mú mọ́ra torí Ramadan, àràwẹ̀ tó ń sìn Ramadan tó ń sìn, ó tún ti gbé lẹ́ni tí gbogbo èèyàn ń wá bí wọ́n ṣe rí jẹ, bí wọ́n ṣe rí mu, bájẹ́ ó ṣe fi lé òǹkálukú ṣe bùgbé, téèyàn ò ní ṣerú ẹgbẹ́ tó ń kálukú ń wá káàkiri. Ìwọ tó ti bẹ̀rẹ̀ ẹjọ́ ẹlẹ́jọ́, àròyé aláròyé, ìwọ ló rẹ́ni tó yáwó lọ́wọ́ múra, ìwọ ló rẹ́ni tí ò rí nǹkan jẹ́ńjọ́ ọdún múra sí ọ̀bọ̀ lọ́nbẹ̀. Ọlọ́run ní bí ó ṣe lásán, kò ní pẹ́ kó tó yẹ.
Bàbá àánú, bàbá àánú, àánú ńkọ́?
Àánú ò gbé bímọ.
Àánú ọba yín gbélé.
Àánú ti wà lọ́yọ̀ọ́ lọ́dọ̀ àbúrò mi.
Ìgbà wo ló máa ń padà dé?
Àánú ò lè gbé bímọ, wà lẹ́ẹ̀pọ̀. Èmi, bàbá àánú, ìyá àánú àtàbúrò àánú nìkan la kúnú ilé.
Bàbá àánú, ẹ bá ti jẹ́ káàánú máa bá yín gbé.
Àánú ò lè bá wa gbé, wàhálà rẹ ti pọ̀ jù.
Ẹ bá ti wá darí àánú sọ́dọ̀ mi.
Àánú ò lè gbọ́dọ̀ yín, oní wàhálà ni.
Àánú lè bá mi gbé.
Kò lè bá yín gbé.
Àlọ́ bá mi gbé.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage.